Ẹ kú déédéé wòye, orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa òwe kan tán ní tí wọ́n bá domi síwájú àtẹlẹ̀ tútù. Tí wọ́n bá domi síwájú àtẹlẹ̀ tútù, which is good. To me it means pé tí wọ́n bá ṣe dáadáa, dáadáa máa yàn máa rí dáadáa. Ọ̀rọ̀ tó bá ṣe dáadáa, àwọn èèyàn á ṣe dáadáa sí ẹ, which is what is supposed to be, but not every time. Tó bá domi síwájú àtẹlẹ̀ tútù, ó depend ibi tó domi yẹn sí. Ìgbà míì o lè lọ domi sí ibi tó jẹ́ pé ó máa ń yọ̀ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀. Tó bá domi yẹn síwájú, tó jẹ́ pé kò yẹ kó domi síwájú bẹ́ẹ̀, olúwa ẹ̀ máa yọ̀ ṣubú ni o. Èèyàn tún faṣọ tó wọ̀ á fi kó pọ̀tọ̀pọ̀tọ̀. Ó dé àfọ̀yán láti mọ ibi tó fẹ́ domi yẹn sí. Wàá domi síwájú, wàá tẹlẹ̀ tútù. Tó bá ṣe ṣe fún àwọn èèyàn kan ló máa ṣe ṣe fún ẹ. Tó bá domi síwájú, kó domi síwájú, kó domi síwájú jù yẹn lọ. Tó bá wo omi tí ó kù lọ́wọ́ ẹ tó kàn ń domi síwájú, tó bá máa wẹ̀yìn báyìí, omi tó kù lọ́wọ́ ẹ á ti délẹ̀, kò sí nǹkan kan mọ́. Omi tó dà síwájú yẹn, o ò ní rí any return from it. Torí ẹ, kí èèyàn tó da omi síwájú, kí èèyàn lo ọpọlọ èèyàn. Is it worth it omi tí mo fẹ́ dà síwájú yìí? But tó bá kàn domi síwájú tó rò pé àwọn èèyàn máa ṣe fún ẹ bó ṣe ṣe fún wọn, láíláí wọn ò ní ṣe bẹ́ẹ̀ fún ẹ. Alájẹsẹ́ lè lot of people. Àwọn lọ́tẹ̀ tún máa wà nídìí pé káwọn èèyàn kó má ṣoore fún ẹ. Then àwọn ibì kan wà yẹn ń domi sí wọn. Because bí quote kan tí mo rí, you can't feed all the snakes. You can't feed them. A snake will always be a snake. Wọn bá shed the skin wọn, they will always be a snake. Bí ìtàn kan tí obìnrin kan rí snake ni tó gbé lọ sílé, ó tọ́jú ẹ̀. Ìgbà tí ara snake ya, snake yẹn máa bu woman yẹn jẹ. Woman yẹn ní why? Ó lóun mọ̀ pé snake ni mí. Kó wá lóun domi síwájú fún snake. A snake will always be a snake. You cannot trust them. Sometimes you're supposed to kill them tó bá ti rí wọn gbà mí kó tó bù ẹ̀ jẹ. Kó wá lóun domi kan síwájú. Omi tó dà síwájú wọn máa fi tún fi mú wọn wá wà stronger to attack you. Ọlọ́run máa mú gbogbo wa. Mi sọ pé kí wọ́n má ṣoore o, but wo ibi tó máa domi sí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ilẹ̀ pàápàá á ti fa omi yẹn mu. Ilẹ̀ dry, Olúwa á tẹ̀. No, which is okay ńgbà míì náà. Because o ò ní fi ẹsẹ̀ kó ẹrọ̀fọ̀ nígbà míì náà tílẹ̀ bá gbẹ fúrúfúrú. Torí ìgbà òjò ńgbà míì náà, èèyàn máa ń fi ẹsẹ̀ kó ẹrọ̀fọ̀ wá sílé. Tó jẹ́ pé tí wọ́n bá délé, èèyàn á kọ́kọ́ bọ́ bàtà síta, wàá fọ bàtà yẹn. Ọlọ́run máa mú gbogbo wa. But tó bá domi síwájú, tó bá ṣọ́ra, gbogbo nǹkan tó ṣe yẹn, òfúlùfẹ́lẹ̀ ni òbí ọ̀rọ̀ àwọn kan. You are not going to get any return from it. Mi ò mean pé èèyàn máa tẹ̀lé kan tó tutù, pé everything will be okay for you, no. Things might not even be okay for you. Tó bá da omi yẹn dáadáa, kó dà síbi tó jẹ́ pé o ní, o mọ̀ pé o lo ọpọlọ ẹ. A lot of times. Ọlọ́run ò ní mú gbogbo wa, but àwọn òwe kan wà ayé àtijọ́ ni. Ìlú ti lé ńsìn, àwọn òwe kan ò make sense mọ́. Níbi tó jẹ́ pé ìyá tí ń pa ọmọ, ọmọ tí ń pa ìyá, bàbá ń pa ọmọ, ọmọ ń pa bàbá, ẹ̀gbọ́n ń pa àbúrò, àbúrò ń pa ẹ̀gbọ́n. Going on YouTube now, I discovered this bí documentary kéékèèké. I was amazed nǹkan táwọn èèyàn ọ̀hún tó ń ṣe fúnra wọn. Wàá kàn máa wò pé is it true, but it's true. Bí wọ́n sọ orúkọ, wọ́n sọ year tó ṣẹlẹ̀. Ọlọ́run máa mú gbogbo wa o. Jẹ́ ká máa ṣe nǹkan pẹ̀lú ọpọlọ. Tí ara bá ti sọ̀rọ̀ fún wa pé ká má ṣe nǹkan, má jẹ́ ká ṣe.
Mi sọ pé kí wọ́n má trust yẹn o, but tí èèyàn bá ti dẹ́ lẹ́ẹ̀kan, ó máa dẹ́ lẹ́ẹ̀kejì. Don't give people second bullet láti wá finish iṣẹ́ tí wọ́n finish lákọ̀ọ́kọ́. Ẹ ká rọ ọpọlọ wa, ká lò ó. Tá bá da omi síwájú, á sì lè tẹ̀lé tútù. Ìwọ ilẹ̀ yẹn wet, tó bá wo ibi tó ń lọ. Ẹlòmíì tó bá yọ̀ gbùrùgbùrùgbùrù báyìí látòkè ìsàlẹ̀ ló ti máa lọ dúró. Ọlọ́run ò ní mú gbogbo wa. Àìdẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out ire.